Òkú náà bẹ nísàlẹ̀, eérú kọ́fà rẹ̀. Mo rí keg of gunpowder, mo rí i pé wọ́n ń dáná sí i, iná ń súnmọ́ keg gunpowder bọ̀ díẹ̀ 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 díẹ̀.
أرى تحت رماد وميل جمر
Ayẹ̀kú
أن يكون لها جرام.
Mo sọ títí, mo ní mo sùọ́ kíní yọ lànà yọ lànà. Tẹ́ ẹ bá rí anything tí bá speed lọ wúruwúruwúru tí ó control mọ́, yọ padà jábọ́.
إذا لم يطفئ عقلاء قوم.
Wàhálà ẹ̀sìn tá a gbé dé, ẹ wo ibi tó bá wa dé. Gbogbo ẹ̀yin tẹ́ mú ẹ̀sìn kankankankankan how market, ẹ wo ibi tẹ́ kó bá Ìsìlámù dé nílẹ̀ Yorùbá. Ìdáná yóò ti fi hàn.
عقلاء قوم.
Mo sọ nígbà náà, mo lẹ́yìn àgbààgbà ẹ̀sìn, ẹ dìde, ẹ má jẹ́ káwọn bòkóbòkó yọ wọlé Yorùbá. Kò dẹ̀ sí tí ó encourage wọn láti wọlé Yorùbá tí gbogbo àwọn àfáàtì ẹni radical ideology. Níjọ́ tí ẹ gbégùn mi wọ̀ bàdàn, mo pariwo ńjọ́ náà, mo ròyìn bí àwọn Boko Haram bí wọ́n ṣe ń dúnbú èèyàn láti pàkọ́tẹ̀ bá náà tì. Mo sọ ńjọ́ náà, mo ní sá safe nílẹ̀ Yorùbá? Are we safe? Ṣe sure pa safe? Torí pé gbogbo ibi tí màálù bá ti ń lọ, lékelèké máa ń tẹ̀lé ni. Ibi ẹ bá ti rí lékelèké, màálù ò jìnnà bẹ̀. Ibi ẹ bá ti rí màálù, lékelèké ò jìnnà bẹ̀. Wọ́n jọ máa ń tọpasẹ̀ ara wọn ní. Nǹkan bú ní tẹ̀lé ní bú, nǹkan re ní tẹ̀lé ní re. Mo sọ fún yín jọ́nà, mo ní kùn mí tẹ́ gbé wọ̀lú yìí, tẹ́ gbé wọlé Yorùbá yìí, ṣé yóò lẹ́yìn re? Ṣé yóò lẹ́yìn re? Ẹ̀fọn jáde bíi tata, ẹ̀ máa bẹ́ẹ̀ bú, ẹ̀ mọ iye orúkọ tẹ́ ẹ fún mi. Ṣé nítorí ẹ̀ náà lè gángọ̀? Nítorí Akéwùgbà Gold àti gangling up àti ebu àtìgbè how market, kí ni result? Ibo lẹ bá dé? Ìdá aláwọ̀ yóò ti fi hàn.
عقلاء قوم يكونوا وقدا جزة
Mo sọ níjọ́ náà, mo ní tẹ́ bá tètè paná tó fẹ́ dò yìí, egungun orí ènìyàn àti egungun gbáàyà ènìyàn, wọ́n á sọ dìgì tí wọ́n fi máa kó náà tẹ̀, wọ́n pààyàn rẹpẹtẹ. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní káyàmọ́ tán bàbá máa ń pè ní káyàmọ́, káyàmọ́ náà ni wọ́n máa ń pè káyàmọ́ làwọn Yorùbá mi máa ń pè. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní káyàmọ́. Wọ́n gbẹ̀sìn á gbẹ̀sìn, ó sì jà ń para ẹni. Wọ́n gba sẹ̀ríà mi ò gba sẹ̀ríà, ó sì jà ń para ẹni. Mùsùlùmí wà ní 70% àwọn èèyàn tí wọ́n pa. Ẹ̀jẹ̀ ń sàn bàlà, wọ́n fi pààyàn tó súnmọ́ 200 láàrin wákàtí díẹ̀. Fi aṣọ yẹn sílẹ̀. Láàrin wákàtí díẹ̀, wọ́n fi pààyàn tó súnmọ́ 200 ní tìtorí ọ̀rọ̀ ẹ̀sìn. Oríṣìí mẹ́rin òun làwọn terrorist tí wọ́n bẹ ní Nàìjíríà. Ìpìlẹ̀ gbogbo wọn ní Boko Haram. Àwọn another sect, àwọn làwọn Alákúráwá. Another sect, àwọn làwọn Ansaru. Ọ̀tọ̀ làwọn ISWAP. Kò sílẹ̀ tí ó wà deadly nínú gbogbo wọn, àmọ́ ìyàtọ̀ ń bẹ nínú manner of operation, modus operandi wọn, ìyàtọ̀ ń bẹ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí tí ẹ bá wọ̀lú kan tí ẹ kọ́kọ́ ṣe wáàsí fáwọn èèyàn, ẹ lọ wádìí ẹ̀, Boko Haram gangan ni. Lákúráwá ìṣe wáàsí bẹ́ẹ̀, àwọn wọ̀lú wọn jẹ tí wọ́n jẹ̀ dúró ni. ISWAP ìṣe wáàsí bẹ́ẹ̀, Ansaru ìṣe wáàsí bẹ́ẹ̀. Àwọn ni wọ́n kọ́kọ́ jáde tí wọ́n bá sì fẹ́ bẹ̀rẹ̀, tí wọ́n fẹ́ máa báwọn èèyàn sọ̀rọ̀. Bí sèkáwù ṣe present yẹn làwọn náà present pé nahnu ahlu sunna wal jamaa kama qala imamul islami Sheikh Abdul Wahabi. Bí sèkáwù ṣe máa ka yẹn, bẹ́ẹ̀ làwọn náà kọ́kọ́ kà. Wọ́n introduce ara wọn pé ahlu sunna ni wá o, sálàfí làwọn o. Ní táwọn gbé wá, irú ẹ̀ náà ni wọ́n lò fún àwọn èèyàn wa ní káyàmọ́. Ta ló ń pè nǹkan bẹ́ẹ̀ yẹn? Irú ẹ̀ náà ni wọ́n lò fáwọn èèyàn wa ní káyàmọ́. Wọ́n ń ka òfin, àwọn èèyàn rí i pé òfin ṣẹ̀ríà tẹ́ gbé wá yìí, ó yàtọ̀ sọ́ríjínà ṣẹ̀ríà. Mùsùlùmí torí ẹ̀ bá pé kan ò ní tako ṣẹ̀ríà. Àmì ìtẹ́yìn gbé bọ̀ yìí, political ṣẹ̀ríà ni, destructive ṣẹ̀ríà ni. Eléyìí ti yàtọ̀ sí ṣẹ̀ríà tí wọ́n ń lò ní Saudi Arabia lásìkò yìí. Ṣẹ̀ríà kápani kámúni, kámúni kápani, wàláì ní majority tí wọ́n ń gbé bọ̀. Mo sọ́njọ́ náà pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ́wọ́ wọn ló wà. Kámúni lókun lọ́wọ́ ẹ̀ ló wà, káde ní mọ́lẹ̀ lọ́wọ́ yín ló wà, kápani lọ́rùn Gbogbo ẹ̀ gbogbo ẹ̀
lọ́wọ́ ẹ̀ ló wà. lọ́wọ́ yín ló wà.
Omi jọ́nà lọ́wọ́.
فإن النار بالعودين تذكى فإن الأربع أول
Ọ̀rọ̀ ní síwájú ogun, orin ní síwájú ọ̀tẹ̀, ètè ní síwájú fìtínà. Bẹ́ẹ̀ ni onílàákà ẹ̀yìn àgbààgbà lẹ Yorùbá, àgbààgbà lẹ Yorùbá wò náà ló jẹ́.
فقلت من التعجب ليت شعري أيقا دونه ما يتوام نيام.
Àgbààgbà lẹ Yorùbá
أيقا دونه ما يتوام نيام.
Bẹ́ẹ̀ Wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ẹ bá mi share ní 10 10 times. Ẹ bá mi share jìnnà, Ọlọ́run share orí kan yìí. Ẹ bá mi follow page, ẹ follow YouTube wa, ẹ bá wa like, ẹ bá wa comment. Ọba mi ò ní dá yín dá bùkátà.
Àmín.
Bá a ṣe ń ṣe wá síta ńlá àgọ́ níta náà fún mi pé appreciate ẹni kẹ́ ẹ máa bá wa share, ẹ máa bá wa like, ẹ máa follow wa. Ìyẹn ò máa jẹ́ ká mọ̀ yìí pé ẹ appreciate iṣẹ́ tọ́lọ̀ ń gbé fún wa. Nítorí náà, àrọ́ tàtàrọ̀ máa ti wà mí jìdá.
ويوثق أن يكون لها أدرام.
Anabi ni ọ̀nàkàlẹ̀ mùtánà tìhún, gbogbo ẹni tó sọ ẹ̀sìn di ogun, anabi lẹ́ẹ̀ ní nísinmi láyé. Ọ̀nàkàlẹ̀ mùtánà tìhún ẹ̀mẹ́ta anabi lẹ́ẹ̀ nísinmi ọ̀làkàrọ̀. Anabi ni yọ bàjẹ́ fún gbogbo ẹni ọ̀sẹ̀sìn lógún, ẹni ó ní mùsùlùmí ẹgbẹ́ òun tó ní kì í ṣe mùsùlùmí. Ẹ rí àdánwò ikú mùsùlùmí ọ̀mọ̀fẹ́ kọ̀mọ̀fẹ́ ká ayé lára mọ́. Ẹ̀yin lẹ fà á, ẹ̀yin mùtàṣàtìjú, ẹ̀yin oníkankankankan àdínì, ẹ̀yin onífìtínà àdínì, ẹ̀yin aládàáwò àdínì, ẹ̀yin lẹ fà á. Trump ń sọ̀rọ̀ lamẹ́ríkà lé àbáná ló sọ ni ìwọ̀nba lọ́mọ sọ̀rọ̀ àwọn mùsùlùmí tí wọ́n mọ̀ bá ní tí wọ́n ń tẹnu mọ́ ni pé tọwọ́ táwọn bá rí tí wọ́n tó kọlu àwọn Kírísítẹ́nì, gbogbo mùsùlùmí tó pa yín kọ́, kí ló fà á? Wọ́n ti wọ́ pé nǹkan kan náà jọ nìyí, ebi Kùránì kan náà lẹ́jọ́ kan, ẹlẹ́sìn kan náà lẹ́jọ́ sí. Báwo lẹ̀sìn Ọlọ́run sì wá ní dínkù? Báwo làwọn èèyàn sì ní sápò ní jẹ́sì? Sáwọn tẹ́ pa fámìlì wọn ní káyà wọn, sáwọn lẹ lérò pé àwọn ọmọ wọn tó ṣe Islam padà? Àbí ẹni tẹ́ dúnbù bàbá ẹ̀ lójú ẹ̀ ní òtún pọ̀ wọ́n ṣe Islam? Àbáwọn tẹ́ wọ̀lú káyà wọn, tẹ́ sọ̀lú yẹn dáwọ́rọ́, wọ́n pa àwọn èèyàn pakúpa, wọ́n bẹ́ orí àwọn èèyàn, wọ́n fìbọn fọ́ wọn nífun, wọ́n jólé wọn ná odidi ìlú dáwọ́rọ́. Ẹni tó bá lóun ọ̀tẹ̀lé tí wọ́n gbé dání, wọ́n gbà pé èèyàn rẹ̀ ni wọ́n fi sílẹ̀. Ẹni tó bá ní àà ṣẹ̀rí àtàwà mọ̀ tá a bá yẹ bá kọ́ lélẹ̀, ọdẹ ni tí wọ́n pa. Irú ẹ̀ náà lè ń gbé kalẹ̀ lẹ̀ Yorùbá. Àwa tá à ń sọ fún yín pé ń tẹ̀ ń ṣe yìí, ànábì ò ṣe báyìí, gbogbo wa lẹ́sọ̀ di kèfèrí. Orúkọ búwo lẹ̀ fún wa tán láti bí ọdún 5 nílẹ̀ yìí, ẹ̀ máa ń tí wọ́n fojú àkí ògbà góòlù yìí. Tí ọba sí pé Ọlọ́run fún mi ní spirit of resilience, wàláì wọn bá wọn bá tọ́ da jẹ́. Síjọ wọn lọ kó sójà pàdé wa ní, àbíjọ wọn lọ kọ́lọ́pàá pàdé wa la fẹ́ kà, àbíjọ tí wọn dasọ eégún tí wọn kọ orúkọ Akéwùgbà Gold sí, àbíjọ tí wọn ń pèsè lórí, tí wọn ń pèsè táàní lórí ta, tí wọn kọ èsù ni wọn ń pè tọ́nà, tí wọn kọ orúkọ Akéwùgbà Gold sí, àbíjọ tí wọn fún wa lóko pásítọ̀ tá a jẹsẹ̀ wọn lẹ́sẹ̀ kan ju pé ẹ jẹ́ gbogbo wọn jọ gbé lálàáfíà, ẹ jẹ́ àjọ gbé lálàáfíà. Gbogbo nǹkan burú tí àwọn tí sètáni, gbogbo oníṣẹ́ sètáni, kò sí èsì òsì lọ́wọ́ wọn. Nílẹ̀ Yorùbá, àbá Ìsìláàmù pẹ̀lú àpọ́nlé ni. Táwọn afa bá pàdé ara wọn, wọ́n bẹ̀rẹ̀ kíra wọn, wọ́n bọ̀ra wọn lọ́wọ́, wọ́n mọ̀ sí anakunmọ́lá. Níbo lánàkúnmọ́lá ìsẹ́kù sí máa ń sìn? Èébú àtẹ̀gbẹ́ ni. Gbogbo ntọ́ jẹ mọ́ àpọ́nlé, gbogbo ntọ́ jẹ mọ́ ìtìjú, ẹ̀ka kúrò lára Islam. Àní òfin aṣọ mi sílẹ̀, ẹ wá lẹ́yìn náà pàdé Ọlọ́run dáadáa. Ó di ti àwọn èèyàn yín tí wọn bá ti rí tẹ́nìkan ṣe wá sí tí ń correct yín, ìṣe ni wọ́n fà sórí tán, wọ́n fà sórí péjì ẹ̀. Ẹyọ ẹnìkan nu yóò máa lo SIM card bíi 10, yóò máa lo péjì Facebook bíi 10, ó nìkan yóò máa comment kí ẹni tí ń sọ̀rọ̀ ó lè bá lérò pé gbogbo ayé ní í ṣépè fóun. Ẹyọ ẹnìkan ni yóò sì ní orúkọ bíi 10. Ẹ wá lè ṣe sètáni, èébú, èpè. Inú Ramadana, ìfọ̀kànbalẹ̀ la fi gbàwẹ̀ kẹ́ tó dé. Ẹ̀yin lẹ́dẹ́ lẹ́sẹ̀ àwẹ̀ Ramadana dàwẹ̀ fìtínà. Tá a bá ń gbàwẹ̀ Ramadana wọn tí wọn kì í ṣe mùsùlùmí, ẹ̀wọ̀ lọ́wọ́ àmọ́ bá wọn, àmì máa bá wọn, máa bá wa gbàwẹ̀. Ẹ̀yin lẹ gbé wàhálà dé. Ramadana wá di oṣù èpè, ó di oṣù èébú, ó di èsù táwọn tí wọn ṣe mùsùlùmí yẹ̀yẹ́ Islam. Ẹ wo orúkọ tí wọn fa nàbì, wọn fa nàbì ní fídíò fáì. Ẹ̀yin ni, ẹ̀yin ni. Mo ṣe wá sí kọjá, mo ní gbogbo bẹ́ẹ̀ sí àtàkì ẹ̀sìn wọ̀nyí, ẹ̀yin èèyàn bá mi wá wá sí yẹn jáde. Mo ní mo fi Ọlọ́run búra, tí àwọn èèyàn yìí bá dé sí yín, Kùránì tá n kà tá a gbọ́ yé rightly, wọ́n máa kà ẹ́ sì máa yí lórí àga lójú kan náà gbèsè Kùránì tí wọ́n mọ̀ náà ní ẹ̀sìn kà yìí, torí wọ́n twist ẹ̀ bẹ́ẹ̀ ṣe rò pọ́pọ́lọ ti yín pé tẹ́ ń tọwọ́ bẹ́ẹ̀ sì ni wọ́n tọwọ́ bọ̀ ti yín náà. Mo wí fún yín, a wí fún yín tó kọ́rọ̀ tó dẹ̀ sí, ẹ̀yin lẹ́ẹ̀gbọ́.
يا لدى فلدنيا سفيكم إن سفي إذا لم يلي مامور إن سفي إذا لم يلي مامور.
Ẹ̀yin alùsùnà, ẹ kìlọ̀ fáwọn òmùgọ̀ àárín yín.
يا
Àwọn sálàfí inú alùsùnà, àwọn wàbíyà inú alùsùnà, ànígbà ẹ̀ lè pa wá run tán.
Ẹ kìlọ̀ fáwọn òmùgọ̀ àárín yín yàrá dàrí ayé.
Fẹ́lítẹ̀mí yóò ṣẹ̀fẹ̀ àkómọ́.
Torí tẹ́ ẹ̀ bá kọ́ṣẹ́ àwọn òmùgọ̀ àárín yín, ayé òní bákan náà ní gbogbo yín, ayé ti pè yín bẹ́ẹ̀ o.
Allah.
Ẹ̀yin alùsùnà bákan náà náà pè gbogbo yín.
Fẹ́lítẹ̀mí
Kùránì sọ̀kalẹ̀, ọlọ́ni yuridu Allahu bikumul yusra. Mo mú ẹ̀sìn wá, mo mú Rọ̀mọ̀dọ́nà wá, ìrọ̀rùn ni mo fẹ́ fún yín. Wala yuridu bikumul usra. Ọlọ́ni Almighty Allah never planned to put you into affliction. He never planned to punish you with his religion. Religion is for peace. Religion is for mercy. Where do you get all this rubbish you are doing all about? Ọlọ́mú ẹ̀sìn wá, Kùránì lọ́lọ́ mẹ́sìn wá nítorí kó lè bàjẹ́ àánú ni. Níbòmíì nínú Kùránì, Kùránì tún ní yuridu Allahu an yukaffifa ankum. Ọlọ́run ní kẹ́ ẹ máa ṣẹ̀sìn kó lè bá a mú nǹkan fúyẹ́ fún yín ní. Ibo lẹ́yìn tí wàá rí kankan kan ẹ̀sìn? Níbòmíì Kùránì ní ma yuridu Allahu liyaj'ala alaykum min haraj. Tẹ́mi Ọlọ́run bá ní kẹ́ ẹ jẹ́ okùn, kì í ṣe pé nítorí pé mo fẹ́ kẹ́ ẹ gbẹ̀sẹ̀, ẹ̀ṣẹ̀ yín ò pé kẹ́ ẹ sin Ọlọ́run, kẹ́ ẹ rí ìyọ́nú Ọlọ́run ló pé. Anabi tó wá sọ láàyè bòmí sọlọ, anabi ní iyyakum wal ghuluwwa fi din. Ẹ wà careful pẹ̀lú kẹ́ ẹ sọ ẹ̀sìn dógún máwọn èèyàn lọ́wọ́. Ẹ wà careful.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.